Congratulations, mo bá yín yọ̀ o.
Àwa nìyẹn o.
So kí ni next plan nísìn?
Next plan?
Ẹ nà.
Pé bíi ti wedding.
Ẹ.
Ah, kó máa gbáradì báyìí ni o. Kó o ti lè mọ style ẹni tó máa style ẹ, tó máa gbẹ́ suit sí ẹ lára, because ìwọ ní best man, kò síbi tó fẹ́ lọ.
Ó ṣáà mọ̀.
You be best man. Yóò ti yí ẹ bẹ́ẹ̀, gbogbo ẹ ṣe máa dúró, tá máa dúró. Ah.
Ah, ìyàwó wa.
O rí pé ọmọ ọkọ gangan ni ọ̀rọ̀ ẹ la ṣe ń sọ tán nísìn, baby.
Ẹ pẹ̀lẹ́. Yes o. Ẹ pẹ̀lẹ́. Ẹ dẹ̀ kú ìtọ́jú ọ̀rẹ́ mi àti baby.
Ah, àwa nìyẹn.
Ah, ah, Stop ẹ now.
Kí ni?
Ta ló ń tọ́jú ta nínú àwa méjèèjì? Ṣé mi kọ́ mò ń tọ́jú ẹ ní? Wo bójú ẹ ṣe ń dán, orí bó ṣe ń glo. Owó mi ni, owó mi ń lọ nìyẹn. Ó ń lọ, debit ní bó ṣe wà yìí, debit ní, ó kàn wá máa gbà lọ ní bó ṣe wà yìí. Ẹ́.
Báyìí ó lè jowú ṣá.
Wo, fi ẹ lẹ̀, fi ẹ lẹ̀. Ah, ibi tówó mi ń lọ nìyẹn.
Ibo ló ti fẹ́ kí n rí oyún? Ṣé mi tó jẹ́ pé womb mi ti bàjẹ́? Bí mi ṣe máa tàn ẹ́, tàn ẹ́, tàn ẹ́ títí títí tó máa fi fẹ́ mi sílé lélẹ̀. Tó bá fẹ́ mi sílé tán, máa wá sọ fún yín pé oyún mi ti bàjẹ́. Kò kú sí nǹkan kan tó fẹ́ ṣe mọ́.
Ah! Jesus.
Uncle.
Fóònù, kí ló ṣe?
Kò sí nǹkan kan, kò sí nǹkan kan.